Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wàhálà gbogbo ìjọsìn, wàhálà ìjọsìn lè jìnnà bàbá dà. Ṣèbí sí ní ìta ọ̀hún lórílẹ̀ lórí ìjàgbá wá sí ilé ẹ̀sìn. Àwọn tó bá ọ̀tọ̀ dúró wá. Àwọn tó dá ní ìfẹ́ mọ́ mi dáadáa. Ṣe dáadáa. Jìnnà. Lásìkò tí mo ti máa bọ̀ wá. Ibi tó bá dé lọ́jọ́ aláìka. Sẹ́yìn ọ̀gá bàbá ìmọ̀kọ. Ṣùgbọ́n Kazeem, ìgbà kan, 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 ìgbà kan lọ súnlé àgọ́dù. Ìjọ alágbára ló máa ń jẹ́. Nínú àmàlà márùn-ún ó jẹ mẹ́rin, kí ló tún kù? Ẹ máa gbọ́ ní Kẹ́yà tá a lọ, èmi àti Ṣìkó àtàwọn ọmọọṣẹ́ wa nígbà tó káwọn márùn-ún wá, oúnjẹ mélòó? Oúnjẹ mẹ́rin. Òótọ́ ló sọ bẹ́ẹ̀, òótọ́ tó sọ ó ní òun ò kájẹ́ kù àbàṣà lọ́wọ́ òjò. Gbogbo àwọn ọmọ tó ń kó wá, àwọn márùn-ún náà kó wá pariwo bẹ́ẹ̀ ni ìwọ nìkan jẹ́. Àwọn báàdì tó wá kọ́, ọmọ báàdì ni wá, àwọn ọmọ tó kó wá yẹn kọ́. Ìwọ, this one you don do am, ah, ìwọ kọ́, this one you don do am, ah, ìwọ kọ́. Àwọn mẹ́rin jìnnà bó ṣe rí yẹn, kí má tó ṣe rí yẹn, kí má sọ yòókù. Ẹ jìnnà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.